Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí wípé lọ́tùnlọ́tùn la tún fẹ́ fi wọ́n ṣe ní òwúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọmọ onígọ̀ títí kó gbàgbé orúkọ rẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, bẹ́ẹ̀ bá wo ẹgbẹ́ mi dáadáa, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò yìí, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọta o.
So bójúmọ́ bá ti mọ́ báyìí, dandan ní ká gbọ́ pé okòwò ló nílé oníyán. Tójúmọ́ bá ti mọ́ báyìí, dandan ní ká gbọ́ kọ̀kọ̀ sọbẹ̀ nílé ọlọ́bẹ̀. Tójúmọ́ bá ti mọ́ báyìí, dandan ní kí balùwẹ̀ gba ire tiẹ̀ o. Ẹ mọ̀ yí pé tójúmọ́ bá ti mọ́ báyìí, dandan ní ká ka àwọn ìròyìn ojoojúmọ́ náà sí ń létí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé òdú náà ni mímí ò kì í ṣe àìmọ̀ olóko, àfi tèmi ò ní ní o kò nílò ìdánimọ̀. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Agboola. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ, ẹ má gbàgbé láti bá wa darapọ̀ ní ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, kókó orí ìròyìn yẹn òun rèé o, ká máa mú wá sí etí ìgbọ́yín. Òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ dímọ̀ wípé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ọ̀rọ̀ àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti kúrò nídìí rẹ̀, a máa mú lókùnkúndùn lásìkò tí a wà yìí. Ta ló sọ? Àwọn wo gan-an ni wọ́n fi iṣẹ́ náà rán? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara náà ni ó ti ṣe àbẹ̀wò sí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ní iléeṣẹ́ ààrẹ eléyìí tó wà ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kígbe o wípé ètò ààbò ti mẹ́hẹ lápọ̀dọ̀ tiwọn. Ó wá rọ àwọn gómìnà wípé dákun, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀. Àwọn èèyàn Fúlàní ni wọ́n pariwo yẹn o. Kí ló ṣe wọ́n? Kí ló bá wọn dé ìdí ariwo yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ògbóǹtarìgì eléré orí ìtàgé àti olóṣèlú Kenneth Okonkwo náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) yóò fìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi lọ́dún 2027.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti ṣe àgbékalẹ̀ ètò kan èyí tí ó dá lórí ètò ìṣúná. Wọn ní gbogbo rẹ̀ làwọn fẹ́ fi ṣe àkànṣe iṣẹ́ sí àwọn ibìkan ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tiwọn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àjọ United States eléyìí tó kalẹ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ti sọ wípé òun kò ní fi ààyè gba èyíkéyìí òṣìṣẹ́ ìjọba o eléyìí tó bá kópa nínú ìwà ìbàjẹ́ láti lọ sí orílẹ̀-èdè náà.
Ẹ wò ó, ti bẹ̀rẹ̀ o, gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìgbádé Olúbàdàn tuntun ó ti bẹ̀rẹ̀ o. Pẹ̀lú ìgbésẹ̀ wo ni wọ́n fi bẹ̀rẹ̀? Ìgbésẹ̀ ńlá ni wọ́n fi bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn ní àná òde yìí o. Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìkúnlẹ̀ abiyamọ o, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mà ni wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Wọ́n ní wọ́n ti ṣekú pa arákùnrin kan ní o nípínlẹ̀ Ògùn.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn là á máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ tá a bá lọ sókè lọ́hùn tá a bá dé. Ẹ̀kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ wo ètí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀, òun ni a fẹ́ fi ṣe lásìkò yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká máa mú àwọn ènìyàn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú wípé òkèlè àkọ́bù mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ lọ́jọ́ ajé àná láti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àjọ orílẹ̀-èdè àgbáńláyé láti fi dá wọn lójú wípé ẹ wò ó, a ò tí ì tẹsẹ̀ dúró, a sì wà lẹ́nu rẹ̀, ìyẹn ti àtúnṣe ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà èyí tí a ti ń gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé gbogbo ojú ni ó ti wà lára ìgbésẹ̀ yìí tí àwọn sì rí wípé ó di dandan báyìí kí àwọn jára mọ́ iṣẹ́ àwọn láti ṣe àtúnṣe yìí. Gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi ojú sọ́nà sí irúfẹ́ ìgbésẹ̀ náà, ẹni tí wọ́n ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin George Akume, ni ó wá sọ̀rọ̀ ìdánilójú yìí ní ìlú Àbújá níbi ìpàdé ìta gbangba kan èyí tí wọ́n gbé kalẹ̀ ní orúkọ ìwé òfin ọdún 1999 ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n gbé ètò náà kalẹ̀ o. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ wípé òun kọ́kọ́ fẹ́ gbóṣùbà káre fún ìgbìmọ̀ ìṣàkóso ti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe fi ààyè gba àwọn ará ìlú, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọba aládé àti àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ láti wá dá sí ọ̀rọ̀ àtúnṣe ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wo òfin yìí, ó ṣe pàtàkì o, ó sì jẹ́ èyí tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà, kò gbọ́dọ̀ wà lójú kan o, ó gbọ́dọ̀ jẹ́ ohun tí a máa fi ṣe àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí àtúnṣe ìgbéyẹ̀wò yìí máa wáyé lásìkò yìí. Bákan náà ló wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí àwọn tún fẹ́ ṣe láti ṣí àǹfààní ọ̀tun sílẹ̀ láti ro àwọn nǹkan kan lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà bí ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwọn ìdájọ́ òdodo àti àwọn nǹkan lóríṣiríṣi tí ó máa mú ìgbé ayé ìrọ̀rùn bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kódà gbogbo ìgbésẹ̀ yìí ó máa lọ ní ìbámu àkànmọ̀nà ìrètí ọ̀tun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí pé ìṣèjọba tó dára ó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, ìdàgbàsókè náà dé bá ìṣèjọba rẹ̀. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán wá rọ gbogbo àwọn tí wọ́n kópa níbi ètò náà wípé ẹ jọ̀ọ́, ẹ ṣe ojúṣe yín o, ẹ má rólé apá kan dápá kan sí lórí ìgbéyẹ̀wò ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́wọ́ yín. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ẹ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ṣe ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Rivers Fubara lálẹ́ àná òde yìí ní iléeṣẹ́ ààrẹ ní olúùlú lẹwa Àbújá. Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara náà ni ó dé sí iléeṣẹ́ ààrẹ ní déédéé aago 6 kọjá 20 ìṣẹ́jú lánàá òde yìí. Èyí ni ìgbà àkọ́kọ́ tí gómìnà Fubara yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ fún oṣù 6 àti fífi òfin pàjáwìrì lélẹ̀ nípínlẹ̀ Rivers ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ṣáájú náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kéde òfin pàjáwìrì nípínlẹ̀ náà tí ó sì dá ètò ìjọba tiwantiwa dúró. Bákan náà ó yan alábòójútó kan ṣoṣo láti máa bójútó ọ̀rọ̀ ìpínlẹ̀ náà. Ní báyìí gómìnà ìpínlẹ̀ Rivers Fubara náà ni ó ti wá sọ di mímọ̀ wípé òun ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi tó létí nípa ìpadàbọ̀ òun lẹ́yìn Olóṣù 6 àti láti béèrè ìtọ́ni gẹ́gẹ́ bí gómìnà. Gómìnà Fubara ṣàpèjúwe ìpàdé náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá sí ọmọ. Bákan náà, ó dúpẹ́ gidigidi lọ́wọ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tí ó sì béèrè fún ìtọ́ni láti dẹ́kun ìṣòro eléyìí tó lè fẹ́ yọjú nípìnlẹ̀ náà. Lákòótán, ó sọ di mímọ̀ wípé àlàáfíà ti padà ó sí ìpínlẹ̀ Rivers. Bákan náà, ó tẹnumọ́ wípé ìfọwọ́sowọ́pọ̀ eléyìí tó múnádóko náà ni ó ti wà láàrin àwọn olóṣèlú nípínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí lọ́gbà balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ó ṣe ń dùn wọ́n o. Ọwọ́ apariwo lókè réré. Àwọn ta ni? Àwọn èèyàn ti Fúlàní ní apá àríwá ni ó wọ́n tí ó ti ń bà wọ́n, ó ti ń kàn wọ́n. Ọwọ́ apariwo lásìkò yìí. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ké gbàjarè wípé ètò ààbò ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní apá ọ̀dọ̀ tiwọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Kódà wọ́n tún ké sí àwọn gómìnà gómìnà ní apá ọ̀dọ̀ tiwọn wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ kó fi kún lókun láti rọ àwọn ọmọ ológun wípé kí wọ́n jáwé sóbì láti ṣe àtúnṣe sí ìṣòro ètò ààbò èyí tí àwọn kojú ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Northern Elders Forum, Abubakar Jidere, òun ni ó kọ́kọ́ sọ eléyìí ní ìlú Àbújá lánàá. Ó kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu bí ipò ìṣòro ètò ààbò ṣe wà ní apá àríwá. Ó tún wá yànnàná gbogbo àwọn ìpalára tí eléyìí ó ti mú dé bá àwọn nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn. Jẹ̀dẹ́rẹ̀, ẹni tí ó tún yànnàná ọ̀nà tí wọ́n lè gbà ṣe ìdóòlà ẹ̀mí fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé ní apá àríwá. Ó ní ẹ jọ̀ọ́, mo rọ̀ yín nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin tẹ́ wá láti apá ọ̀dọ̀ tiwa, ẹ jẹ́ ká fi kùlùkù ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò èyí tí à ń kojú yìí. Ó wá fi ọ̀rọ̀ ìfọkànbalẹ̀ ó sọ ọ́ síta lórí ìgbìyànjú àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ń gbìyànjú, ká má parọ́, ká má jalè, wọ́n ti ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, ṣùgbọ́n ó fẹ́ dàbí pé omi pọ̀ ju ọkà lọ fún wọn ni. Ó wá rọ ìjọba wípé ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ lo ìlànà mìíràn láti kojú àwọn ará bí yìí tí ìlànà tẹ́ ń lò tẹ́lẹ̀ kò bá ṣiṣẹ́. Ó ní ẹ wò ó, tá a bá ń sọ̀rọ̀ nípa ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, a lè gbàgbé apá àríwá o, torí wọ́n kópa ribiribi nípa ti ètò ọrọ̀ ajé, ètò ọ̀gbìn àti iléeṣẹ́ tó fi mọ́ okòwò nígbà tí gbogbo ẹ̀ sì ń dùn dáadáa lápọ̀ ọ̀hún. Ṣùgbọ́n lásìkò yìí nǹkan ọ̀rọ̀ gbọmọ́ o, nítorí àwọn ènìyàn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, ètò ààbò tó ti di bákan bákan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó ní Umaru Yar'Adua ó gbìyànjú láti lo ìlànà kan tí àwọn ń pè fún ní ìgbà náà, nígbà náà ó dẹ̀ ṣiṣẹ́ fún kí wọ́n ṣe àmúlò irú eléyìí náà láti kojú àwọn aráabí yìí. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n kà níbẹ̀.
Ògbóǹtarìgì eléré orí ìtàgé kan eléyìí tí ó ti padà di olóṣèlú, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kenneth Okonkwo náà ni ó ti sọ di mímọ̀ wípé bàbá sọ òtítọ́, a ò lè kú síbẹ̀ o, bá sì sọ òtítọ́ náà, a lè kú síbẹ̀. Òun ló ti wá sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC náà ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò ilé tó ń bọ̀ lọ́dún 2027. Ó sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì mọ̀máwòrán kan lánàá òde yìí wípé ẹgbẹ́ òṣèlú náà yóò lé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ wa tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, Bọ́lá Ahmed Tinubu, padà sílé lọ́dún 2027. Ó tẹ̀síwájú, ó ní kí a má ṣe fojú ànáwó kú o, nítorí ẹni tó bá fojú ànáwó kú, ó di dandan kí ẹ̀bọ̀ra kó bọ́ láṣọ. Ó ní ká má ṣe fojú ànáwó ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC nípa àbájáde ìdìbò eléyìí tó wáyé ní oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ó ní ẹgbẹ́ òṣèlú ADC náà ni wọ́n gbàgbọ́ wípé òun yóò jáwé olúborí káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2027. Ó ní ṣùgbọ́n òun kò ní sọ kankan lórí èyíkéyìí ìdìbò eléyìí tó ti wáyé kí ó tó di ìṣèjọba David Mark, nítorí wípé ó ṣeé ṣe o kí ìbò náà kó má ní àfojúsùn tàbí ìlànà àdámí tuntun.
Tí ó sì jẹ́rìí sí wípé ó ṣeé ṣe o kí irú ìdìbò náà kí ó má so èso rere fún ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ìdí nìyí o tí òun fi sọ wípé ìdánwò òtítọ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú ADC, African Democratic Congress, tí wọ́n ṣe náà ni yóò lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Ẹ má rìn jìnnà rárá, inú ìwé ìròyìn Daily Post lẹ́tùrí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí? Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti sọ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìlànà tuntun èyí tí wọ́n ń gbé bọ̀ o lórí ètò ìṣúná, wípé àwọn fẹ́ ṣe eléyìí láti rí pé gbogbo owó ìjọba ni wọ́n kọrí rẹ̀ sí bí àwọn àkànṣe iṣẹ́ èyí tí yóò mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti èyí tí yóò máa tán ìṣòro ohun tí àwọn ará ìlú ń kojú. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé Adétúnjì, òun ni ó sọ ilé ìdí mímọ̀ níbi ìpàdé ìkọ́ṣẹ́ ọwọ́ ọlọ́jọ́ 2 èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo eléyìí tí a ṣe yìí, ó jẹ́ èyí tí a ti ní lọ́kàn tipẹ́tipẹ́ wípé gbogbo owó ìjọba ó yẹ ká máa fi ṣe àwọn nǹkan tó ní ìtumọ̀ ní la ṣe ní ká tún gba ọ̀nà yìí ṣe irúfẹ́ nǹkan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé, níbi ìpàdé náà ní àná, lóríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n wá bẹ́ẹ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn àjọ UNICEF, àwọn èèyàn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n wá síbi ìpàdé náà. Níbẹ̀ ni alábòjútó Musbau náà ti ń sọ di mímọ̀ wípé gbogbo eléyìí sẹ́ àfẹ́ fi ṣe ìrónilágbára fún ọ̀nà tí a ń gbà ná owó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá sọ di mímọ̀ wípé tí a bá lè rí eléyìí ṣe, oríṣiríṣi àwọn nǹkan bí ìdàgbàsókè yóò máa dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́, kódà ó máa ta sí ọ̀dọ̀ àwọn èèyàn wa káàkiri ilẹ̀ kóòtù òjìrè. Ó wá sọ di mímọ̀ sí iwájú nípe níbi tí ọ̀rọ̀ dédò yìí, àtìlẹ́yìn àwọn ará ìlú la nílò láti lè rí wípé a ṣe dáadáa nípa ti àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọn ò ní yà kúrò lórí ìlànà tí wọ́n fi ṣe ètò ìpolongo, gbogbo ìlérí, gbogbo ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn tí wọ́n ṣe ìlérí rẹ̀, gbogbo rẹ̀ ni wọ́n máa mú lọ́kùnkúndùn o lásìkò yìí. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wà níbẹ̀.
Àjọ United States eléyìí tó kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, ìyẹn àrò tó bá gbọ́n ni o. Wọ́n ti sọ di mímọ̀ wípé òun kò ní fọwọ́ sí ìwé ìrìnnà lọ sí òkè òkun o látọwọ́ ẹnikẹ́ni, ènìyàn kénìyàn, èyíkéyìí àwọn òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó bá kópa nínú ìwà ìbàjẹ́. Ó sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò tó sì ṣe ìkìlọ̀ wípé ìgbésẹ̀ òun láti gbógun ti ìwà ìbàjẹ́ kò ní yọ ẹnikẹ́ni sílẹ̀ o. Ó ní kò sẹ́ni tó kọjá òfin, wípé kódà kó jẹ́ ènìyàn olókìkí náà ló kópa nínú ìwà ìbàjẹ́, ó ní kò ní ní àǹfààní o láti wọlé sí orílẹ̀-èdè United States. Àjọ náà sọ di mímọ̀ wípé gbígbógun ti ìwà ìbàjẹ́ kò mọ ààlà o, kò mọ̀ pé nìkan leléyìí, ó ní kò sì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ìkéde náà ló wáyé látàrí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan alákòóso olúùlú ilẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nyesom Wike, ní kò pẹ́ kò pẹ́ yìí tí àjìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore tí ó kọ ìwé sí àwọn aláṣẹ orílẹ̀-èdè United States láti fẹ̀sùn kan alákòóso olúùlú ilẹ̀ wa Nyesom Wike wípé ó ti ra ọ̀pọ̀lọpọ̀ dúkìá kan sí agbègbè Florida ní orílẹ̀-èdè United lọ́nà tí kò bá òfin mu. Lákòótán, àjọ United States ti orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé òun kò ní fi àyè gba Nyesom Wike o tàbí ènìyàn kénìyàn tàbí ẹnikẹ́ni èyíkéyìí òṣìṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó bá kópa nínú ìwà ìbàjẹ́ láti rin ìrìn àjò lọ sí orílẹ̀-èdè náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn lọ rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló sì gbé mi sí ibo ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ìbàdàn ni mo wá balẹ̀ gùdẹ̀ sí lásìkò yìí. Ẹ wò ó, ó ti ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́ bá a ṣe ṣe kí ni bá a ṣe là á kalẹ̀ náà ló ti ń lọ.
Ó yá, ó yá, gbé wa débẹ̀, gbé wa débẹ̀.
Tá a bá sọ̀rọ̀ nípa ayẹyẹ ìfinijoyè ìgbadé Olúbàdàn tuntun tí yóò máa wáyé lọ́jọ́ Ẹtì Friday Òní ẹ wò ó, pọ̀pọ̀ ṣìṣì yẹn ó ti ń lọ lọ́tún, ó ti ń lọ lọ́sí o. Ẹni tí ń ṣe balógun fún ìlú Ìbàdàn, Ọba Tajudeen Ajíbọ́lá, ló ti fi àná òde yìí fi ọ̀rọ̀ ìdánilójú léde wípé ẹ wò ó, ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wá kàn báyìí gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà, ni wọn yóò máa gbé adé lé lórí o gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun láì ní kọ́ńkọ́ nínú rárá, nítorí pé ìlànà tí wọ́n fi yàn án ló ṣe bẹ́ẹ̀ ló hàn gbangba sí àwọn ènìyàn wípé kò lọ́wọ́ kan nínú o. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ṣe rí báyìí, láti àná ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá ní ààfin Olúbàdàn tó wà ní Òkè Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí. Níbẹ̀ ni ẹni tí ń ṣe Ọ̀tún Balógun Ọba Kọ́láwọlé Adégbọlá, Àṣípa Balógun Ọba Dáúdà Azeez, ẹ̀karùn-ún Olúbàdàn Ọba Adébáyọ̀ Àkàndé àti àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n péjú pésẹ̀ síbi àdúrà náà. Ẹ má gbàgbé, mo ti sọ ṣáájú fún yín ní gbọ̀ngàn Màpó òun ni ẹni tí ń ṣe Olúbàdàn tuntun yóò ti máa gba ọ̀pá àṣẹ. Ìrètí wà wípé oríṣiríṣi àwọn èèyàn kànrìnkànrìn ni wọ́n yóò máa ṣe bẹ́ẹ̀ gbórí wọlé sí ìlú Ìbàdàn, èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa léwájú fún wọn láti sọ wípé wọ́n fẹ́ gbé adé lé Olúbàdàn tuntun lé lórí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dìímọ̀ pé lánàá òde yìí wọ́n ṣe àdúrà lọ́tùn lósì gẹ́gẹ́ bí a ti ṣe wà nínú ọ̀sẹ̀ yẹn tí yóò sì máa tẹnubọ epo lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ń ṣe ọ̀tún ti ìlú Ìbàdàn, Ọba Ajíbọ́lá, ó ṣe àpèjúwe ipò Olúbàdàn gẹ́gẹ́ bí èyí tó yà lára ọ̀tọ̀, èyí tí ó tún fi ìdí múlẹ̀ wípé ẹ̀rí àsìkò Ládọjà yìí ó ti fi hàn wípé ó máa tu gbogbo wa lára. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tẹ bá rí wípé ìlànà tá a fi yan Ládọjà yìí kò mú ariwo dání, gbogbo wa la mọ̀ pé òun ló kàn lẹ́yìn tí Ọba Ọlákùlẹ́yìn tí ó kúrò ní ipò náà. Bó ṣe rí náà ni mo ti sọ yẹn o. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ẹ máa kú ìfojúsọ́nà, ẹ kú ìpalẹ̀mọ́ ìgbàdé ọba wa Rasheed Ládọjà, Olúbàdàn tuntun ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì irú rẹ̀. Ẹ wò ó, mọ́ sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ láǹfààní láti pàdé ìròyìn nínú ìwé ìròyìn Punch, lẹ́kùnrẹ́rẹ́ ni ó wà níbẹ̀.
Kémi náà sáré dénú ròyìn Punch. Ìkúnlẹ̀ abiyamọ o, mo ní ogun káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀ lórí ẹbí lórí ọmọ kò mà ní dé báwa abiyamọ láṣẹ Èdùà. Òun náà ló mú ròyìn eléyìí. Wọ́n ní àwọn olùgbé agbègbè Àtàn Ọ̀tà níjọba ìbílẹ̀ Àdó Ọ̀tà nípínlẹ̀ Ògùn náà ni wọ́n mà ti wà nínú ìbànújẹ́ o, lẹ́yìn tí àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n gba ẹ̀mí arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Moses lọ́jọ́ ìsinmi. Olùgbé kan ní agbègbè náà eléyìí tí wọ́n dárúkọ rẹ̀, òun náà ló sọ di mímọ̀ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà eléyìí tí wọ́n pera wọn ní ààyè náà ni wọ́n fokùn sọ arákùnrin náà o títí tó fi gbèkú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà. Nínú fọ́nrán kan eléyìí tí àwọn oníròyìn tí wọ́n fojú bà lánàá òde yìí náà ló ṣàfihàn wípé àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ni wọ́n fi àdá ṣá ọrùn ọwọ́ ọmọ náà tí wọ́n sì sọ wípé ẹ wò ó, àwa làwà bẹ́ẹ̀ o. Wọ́n ní kódà kẹsẹ̀dẹ̀ Yorùbá náà fi sọ o, kò dẹ́ ṣe English náà fi sọ, èdè Èbó, wọ́n ní pidgin náà fi sọ wípé àwa la wà níbẹ̀. Ẹ sì mọ̀ wípé ó ní bó ṣe rí mi rò pé àwọn ọmọlẹ̀ Yorùbá ni. Àwòrán náà ṣàfihàn wípé arákùnrin Moses náà ni ó dojúbolẹ̀ o, tí wọ́n sì ń fi ọ̀pọ̀lọpọ̀ àdá tí wọ́n fi ń ṣa lọ́tùn lósì. Wọ́n ní lẹ́yìn ìkọlù náà ní fọ́nrán náà di sọ́ra fọ́kadé tí ó sì ṣàfihàn bí ọrùn ọwọ́ rẹ̀ náà bó ṣe bàjẹ́ yánnayànna pẹ̀lú àwọn ènìyàn tó ń bá kẹ́dùn sáwọn abiyamọ sì ń pariwo tí wọ́n ń sọ lédè Yorùbá wípé ìkúnlẹ̀ abiyamọ, ìkúnlẹ̀ abiyamọ. Ní báyìí, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, iyùn Ọmọlọ́lá Òdùtọ́lá náà tí wàá fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Bákan náà, ó di mímọ̀ wípé ìpínlẹ̀ náà kò ní àkọsílẹ̀ ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tàbí ìpànìyàn bíi ti tẹ́lẹ̀, lẹ́yìn tó túmọ̀ sí wípé ó ti ṣe díẹ̀ tán ti gbọ́rú ìṣẹ̀lẹ̀ yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tó ṣe wá ṣẹlẹ̀ yìí, wọ́n ní ó ti di ojúlalákànfin ṣọ́rí o. Wọ́n ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ìṣekúpani yìí náà ni ó ti ṣàfikún sí iye ènìyàn tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti pa ní igun gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa.
Nàìjíríà. Wọ́n ní fún àpẹẹrẹ, torí pé kí ni téèyàn bá sọ̀rọ̀ ó gbọ́dọ̀ fi àpẹẹrẹ tì nídìí ni kò lè yéèyàn yékéyéké. Wọ́n ní fún àpẹẹrẹ nípínlẹ̀ Èkó, ó kéré tán ènìyàn 10 náà ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ti ṣekú pa ọ́ láàrin ọjọ́ 10 péré. Inú ìwé ìròyìn Punch dẹ́sì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn náà là á gbà dé òkè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ ìròyìn yẹn lójú sí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a dé dúró yìí. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá wípé àlọ́ méjì ju ká máa pè kẹ́lu àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe kàn wá, bá ṣe lè dá sí i náà là á máa pè kẹ́lu. Ẹ̀yin náà ẹ sì láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ má gbàgbé wípé ohun tá a bá jíjọ wò gígùn nígun, ohun tó kọ wájú sẹ́lòmíì ó ṣe kó kọ ẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gangan ní ọ̀rọ̀ tí ó wà lẹ́yẹ. Ṣùgbọ́n láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lóní sánsan. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ wípé èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí àtúnṣe èyí tá à ń ṣe nípa ti ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti ìjáwọ́ lórí rẹ̀ o, a ṣì wà lẹ́nu rẹ̀, a dẹ̀ máa ṣe débi tí ó lápẹẹrẹ ní àsìkò tí a wà yìí. George Akume, ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ń ṣe ẹ ṣe ní kíákíá, torí àwọn kan wà nípa ti ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nílò àtúnṣe púpọ̀ púpọ̀, tó jẹ́ wípé ó yẹ kí a ti gbé yẹ̀wò tipẹ́tipẹ́, ṣùgbọ́n nítorí àwọn ìgbésẹ̀ kan, àwọn ìlànà ètò kan ni kò kí ń jẹ́ kí ọ̀pọ̀ àwọn nǹkan wọ̀nyí máa wáyé. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ jẹ́ ká wò ó bóyá bí wọ́n ṣe sọ yìí, wọn yóò mú ọ̀rọ̀ àtúnṣe náà lókùnkúndùn, nítorí ó máa ṣe ìrónilágbára fún ẹ̀tọ́ àwa ọmọ ènìyàn, á ṣe àǹfààní sílẹ̀ fún ètò ọrọ̀ ajé àti àwọn ohun mèremère tí ìgbésẹ̀ yìí bá lè wá sí ìmúṣẹ wípé wọ́n rí ṣe o àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn constitution wa, wọ́n ṣe é láyọ̀ àti àlàáfíà. Àtúnṣe ẹ̀yìn náà àrígbà àtúnṣe kan yóò wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Bó bá ṣe rí lójú wòye yín, àmọ́ wípé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye lẹ̀ láǹfààní láti gbọ́ wa. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ó dà, ẹ ká lọ sínú ìwé ìròyìn kan.
Gómìnà ìpínlẹ̀ Rivers Fubara, wọn ló ti ṣe àbẹ̀wò sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí. Gbogbo wa náà la mọ̀ wípé ààrẹ wa wọ́n dá dúró fún oṣù 6. Nísìnyí báyìí a mọ̀ wípé ó ti padà sínú sí ibi iṣẹ́ rẹ̀. Wọ́n ló wá ṣe àbẹ̀wò sí ààrẹ láti béèrè ìtọ́ni, gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé wọ́n ní ẹni tó bá béèrè ọ̀nà kò kì í ṣìnà. Ẹni tó bá béèrè ọ̀nà míì gbà mí ó máa ń ṣìnà, torí pé kí ni téèyàn bá béèrè ọ̀nà lọ́wọ́ ẹni tí ó mọ̀nà, èèyàn ó sọnù. Ṣùgbọ́n ó béèrè ọ̀nà lọ́wọ́ ẹni tí ó mọ̀nà, èèyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fubara béèrè ìtọ́ni lọ́wọ́ rẹ̀ wípé láti mọ ohun tí ó yẹ kóun ṣe, torí pé èèyàn kì í pé gọ̀, èèyàn máa ń pé gbọ́n ni, láti tọ́ sọ́nà wípé ọ̀dà náà kí ni kóun ṣe, ìgbésẹ̀ wo ni kóun gbé, nítorí pé àlàáfíà ilé tó ti ń jọba nípínlẹ̀ Rivers Kó má tún di pé ó tún di àfẹ́yìn tẹ́gùn fi aṣọ, wípé wọ́n fẹ́ kí àlàáfíà náà kó máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Rivers. Ó sì sọ̀rọ̀, ó ní pé ìpàdé táwọn ṣe gẹ́gẹ́ bí bàbá sí ọmọ náà ni. Ẹ mọ̀ wípé ìfẹ́ náà ni ó dá káwọn bára wa fi lò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo ibikíbi ibi tí ìfẹ́ bá wà náà, ayọ̀ àti ìdùnnú náà ni ó máa bẹ. Fubara ní ayọ̀ láti pe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní bàbá rẹ̀, wípé ìpàdé táwọn ṣe ìpàdé bàbá sí ọmọ náà ni.
Ìpàdé bàbá sí ọmọ ẹ̀rọ ti so èso rere báyìí, gẹ́gẹ́ bí o ti ṣe sọ lẹ́ẹ̀kan yẹn wípé ẹni tó bá béèrè ọ̀nà kò ní ṣìnà.
Ṣùgbọ́n béèrè lọ́wọ́ ẹni tó bá mọ̀nà.
Tá a bá lọ béèrè lọ́wọ́ ẹni tí ò mọ̀nà kọ́, ó ṣe ṣe kó mú wa wọnú gbọ́dọ̀. Ó dá bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí àwọn ará Fúlàní, àwọn èèyàn wọn ti ń pariwo lóhùn rárá nítorí ètò ààbò tó ti mẹ́ ẹ lápọ̀ ọ̀dọ̀ tiwọn. Àwọn àgbààgbà wọn ní apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ké tọ̀tàn wípé ẹ dákun, ẹ dábọ̀ yín gómìnà wa, ẹ fi ọwọ́ sowọ́pọ̀, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ní apá àríwá. Wọ́n sọ di mímọ̀ wípé gbogbo nǹkan ló ti dẹnu kọlẹ̀, ètò ọrọ̀ ajé wọn ní gbogbo nǹkan wọ̀nyí ti mú ìpalára bá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ wọn ló sọ eléyìí di mímọ̀. Ó wá sí ìwé ìrántí kan wípé a ṣe mọ̀ wípé nígbà kan orílẹ̀-èdè Nàìjíríà wọn kò lè dá dúró bí kò sí ti àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn làwọn ń gbé orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan. Ẹ wò ó, wọ́n sì ìwé ìrántí kan, ṣé ká sọ pé wọ́n sì rìngún ni àbí kí wọ́n lè tètè bá wọn yanjú ọ̀rọ̀ wọn tó wà nílẹ̀ lásìkò yìí? Ẹ wò ó, ìṣòro tiyín nìyẹn máa bá fà á. Ibi tí wọ́n bá wá sí yín dé, ẹjọ́ máa ranjú ẹ̀, torí wípé ẹ̀yin lẹ kó àwọn Fúlàní wọ̀lú, ẹ̀yin náà ní kẹ́ máa bá wọn ṣe kí ni, kẹ́ máa bá wọn jìjàkadì.
Wọ́n ní ẹ tó mọ àti wáyé olúndùn àgbàdo ṣe máa sọ ló máa mọ àti padà. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú
ògbóǹtarìgì eléré orí ìtàgé àti olóṣèlú tí orúkọ rẹ̀ jẹ́ Kenneth Okonkwo, bí sì ń bá pè dáadáa, ẹ dákun, ẹ mọ̀jẹ̀ yìí bí yọ. Wọ́n lòun náà ló ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, wọ́n ní ADC, wọ́n ní wọ́n yóò fi ìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹmi nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní ẹ má wulẹ̀ jẹ́ ká máa sọ èdè àìyedè láàrin ara, ká máa ṣe gbọ́nmi sí omi ò tó. Ó ní pé àlérò títán lẹ̀ ká máa sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC yóò jáwé olúborí, yóò lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu padà sí pé ó yá padà sílé rẹ̀ tó ṣe tó lọ́dún 2027. Èyí náà ti mọ̀ pé ọ̀rọ̀ olóṣèlú ni kò ṣe ń dá sí ìwọ̀n bó bá ṣe rí lójú ìlànà ìfẹ́ sọ ní tó fẹ́ sọ sí.
Ọ̀rọ̀ olóṣèlú náà ni gẹ́gẹ́ bó ti ṣe sọ, wọ́n lè sọ pé Adégún tó bá tó yá máa sọ pé Adéògùn mọ́. Ẹ jẹ́ ká gbogbo ẹ mọ̀ pé 2027 kò ti súnmọ́lé. Bó bá ṣe lójú òye tiyín, kí lẹ fẹ́ fi dá sí ọ̀rọ̀ eléyìí tí ẹni yìí sọ, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórúkọ ìṣèjọba rẹ̀ tí wọ́n ti ń sọ dímọ̀ pé àwọn tí ń ṣe àlàkalẹ̀ ètò kan lórí ètò ìṣúná láti rí wípé gbogbo owó tó jẹ́ owó ìjọba ni wọ́n kọjú rẹ̀ sí ohun tó jẹ́ àkànṣe iṣẹ́ tó ṣe pàtàkì tí yóò mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ti sọ di mímọ̀ wípé ṣé gbogbo kan wọ̀nyí a kò ṣe lásán bí kò ṣe nítorí àǹfààní àwọn ará ìlú. A fẹ́ jẹ́ kí òtítọ́ wà nípa àwọn owó tó ń wọlé fún wa, a fẹ́ kojú rẹ̀ sí àwọn nǹkan tó nítumọ̀ bí àkànṣe iṣẹ́ láti lè sọ di mímọ̀ pé àwa náà a rí eléyìí ṣe nínú ìṣèjọba wa. Bẹ́ẹ̀ bá mi léèrè, màá sọ pé lótìtọ́ àti lódodo wọ́n rí eléyìí ṣe, ṣùgbọ́n kí wọ́n ṣe délẹ̀ dáadáa ni, kí wọ́n sì jẹ́ kó kálé, kó kákó, kó ká gbogbo ibi tó yẹ kó ká, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tẹ̀lé láǹfààní láti bá wa dá sí. Báwo ló ṣe rí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn tí ọpọ́n súnkàn òun náà ni.
Àjọ United States eléyìí tó kalẹ̀ sí orílẹ̀-èdè àná ìwà Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé Àwọn kò ní fi ààyè gba èyíkéyìí òṣìṣẹ́ ìjọba tó bá kópa nínú ìwà ìbàjẹ́, àwọn ò ní fi ààyè gbà láti wá sí òkè òkun. Wọ́n ní ọ̀lẹ́ táwọn dẹ̀ sọ yìí, wọ́n ní kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò sì rí pé bóyá olókìkí kan ní àbí gbajúgbajà kan ní ọ́, tó bá ti di wípé wọ́n ti káwọ́ àbàjẹ́ mọ́ lọ́wọ́ sí pé ìwé ilé ìwò lè wá fi kó bá wa lórílẹ̀‐èdè wa. Wọn ni wò ó, ìyá ṣe kí ni, ìyá ọ̀rọ̀ àdó sórílẹ̀‐èdè yín àbí kó ra fìdí rẹ̀ mọ́lé. Nítòsọ ni wọ́n ní ìkéde táwọn ṣe yìí, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ogun ní alákòóso olúùlú lẹ́wà Nyesom Wike láàárín òun àti ajìjàgbara fẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore. Wọ́n ní Ọmọyẹlé Sowore náà ni ó kọ ìwé sí àjọ orílẹ̀-èdè United States wípé ẹ wò ó, Nyesom Wike mà ti ṣe gudugudu méje yàyà mẹ́fà lábẹ́lẹ̀ lọ́nà tí kò bá òfin mu. Wọ́n ní pé ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá sí agbègbè Florida ní orílẹ̀-èdè náà. Wọ́n wá ní àjọ ọlọ́tún aṣọ di mímọ̀ wípé tó bá wá jẹ́ wí bẹ́ẹ̀ táwọn ṣe òfin tó bá jẹ́ wí bẹ́ẹ̀ tàbí àwọn ò ní fi àyè gba èyíkéyìí òṣìṣẹ́ ìjọba eléyìí tó bá kópa nínú ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè United States mọ́.
Ó yá, ẹ jẹ́ ká bá wa dá sí, ẹ jẹ́ kí ẹ láǹfààní láti dá sí nítorí ọ̀rọ̀ yẹn.
Bá dá sí bẹ́ẹ̀ ni.
Mo rí ìgbésẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó dára púpọ̀ púpọ̀ pé ẹni tó bá ti lọ́wọ́ sí ìwà àjẹbánu, àwọn ò ní fún láàyè láti wá sí orílẹ̀-èdè wọn. Ẹ jẹ́ ká wò bóyá òfin náà yóò múlẹ̀. Àwọn arábí wọn máa ń jẹ́ kófin múlẹ̀ tí wọ́n bá sọ. Ẹ jẹ́ ká wò bóyá tún jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n tún ti ọwọ́ ìwà àjẹbánu kí wọ́n ti bọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ayẹyẹ ìgbádé tí Olúbàdàn tuntun Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà náà òde yìí ní gbogbo ìsìn yẹn ti bẹ̀rẹ̀ o nípasẹ̀ ètò àdúrà èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti sọ wípé a ti bẹ̀rẹ̀, a ti wà láàárín ọ̀sẹ̀ yẹn tá a máa sọ̀rọ̀ nípa ọ̀sẹ̀ ayẹyẹ ìgbádé tí Olúbàdàn tuntun. Ẹ ti gbọ́ bí ẹni tí ń ṣe Balógun ti ìlú Ìbàdàn Ọba Tajudeen Ajíbọ́lá ti ṣe sọ dímọ̀ pé ṣe rí Ládọjà kò sí nǹkan kan tẹ́yàn kan lè sọ wípé wọ́n fẹ́ mú dání gẹ́gẹ́ bí ariwo ìlànà tá a fi yàn bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó lọ.
Bẹ́ẹ̀ ni. Bá a ti fẹ́ ọ rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí.
Èmi là ò ní yọ̀ sí. Ọ̀rọ̀ yẹn rèé tí àwa ní ká wá mú wá sí etí ìgbọ́ yín pé ní ọjọ́ Ẹtì Friday òní ni wọ́n máa máa ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò yọjú síbi ayẹyẹ ní ẹ kò sí wàhálà, láìpẹ́ láì jìnnà àkóra wa lọ lórúkọ BGI TV.
Fẹ́lẹ́ jẹ́ káwa náà débẹ̀ ò jẹ́ ká débẹ̀. Àwa náà ò débẹ̀.
Gbogbo bó ṣe ń lọ lọ́hùn-ún ẹ̀ là á máa mú wá sí ojú amóhùnmáwòrán yín nìkan ní BGI TV.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo kílẹ̀ náà fẹ́ sọ sí ìgbésẹ̀ tó ti bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn tí ó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ẹ kúkú mọ̀ wípé gbogbo abiyamọ náà ló wọ́n gbàdúrà wípé táwọn bá ṣe kíni, táwọn bá bímọ, táwọn tọ́mọ tó yàn tó yanjú, káwọn jèrè rẹ̀.
Ó jèrè.
Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mà ní. Wọ́n ní wọ́n ti ṣekú pa arákùnrin kan nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó rọra ń yọjú ẹ̀mọ́, wọn ò dárúkọ ẹni náà torí kọ́lọ́run ṣàánú wa, ẹni tọ́lọ́run bá gbọ́dọ̀ máa ṣọ́ra rẹ̀ ni. Wọ́n lòun náà ló sọ di mímọ̀ wípé arákùnrin ọ̀hún wípé níṣe ni wọ́n so mọ́lẹ̀ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú àdá tí wọ́n fi ń ṣá lọ́tùn lósì, ṣá lọ́tùn lósì kó tó di wípé arákùnrin náà padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n wá sọ wípé nípínlẹ̀ Ògùn, wọ́n ní ó ti pẹ́ tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn. Wípé eléyìí tó wá tún ṣẹlẹ̀ yìí, òun ló wá ṣàfihàn wípé ká má ì tí ṣe kíni, ká má ì tí sinmi o, nítorí pé pánsá ò fura, ó ṣe kíni, ó já àjà ṣe kíni, àjò fura, àjà náà jí o.
Ọjà ta.
Wọ́n ní tẹ́yìn òun tó nílé ò bá fura, òde àwọn lábí àti làǹbí, àwọn náà lọ́ máa ṣe kíni, àwọn náà máa kó. Wọ́n wá ní eléyìí náà ló wá fi ń sàwọn nígbẹ́rẹ́ pàkọ́ nípínlẹ̀ Ògùn pé káwọn má ṣe kíni, káwọn má sùn, káwọn tètè jí o, wípé ojúlàlá kan fi ń ṣọ́rí bó sì jẹ́ nù.
Ọ̀rọ̀ yẹn máa sọ di mímọ̀ wípé kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀ nítorí wípé tó bá délẹ̀ tán nísìn ọrùn ẹlẹ́sẹ̀ méjì ni àárọ̀ máa ń dá, ẹnu máa ń dá ọrùn sí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin òbí alágbàtọ́, ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ, kò sí èrè níbẹ̀ nípa ti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ẹ rí pé gbogbo ètò tó ṣẹlẹ̀ yìí, ikú àìròtẹ́lẹ̀ òun ni ó ṣẹlẹ̀ sí ẹni yìí. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i kó tó di tọ̀nà fọ́ká.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí àti kòwé rẹ̀. Ó yá Ọdún yìí máa le.
Owó ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfọ̀n fún ni ò jẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti màdúrà tèmi mọ́ ń ṣe wípé ojú ta fi ń wò wá, ojú náà ò ní fọ́, nítorí pé kí ni ojú ni ìmọ́lẹ̀ ara, ojú lọ bá ara. Tójú bá sì ti wá kúrò ńbẹ̀, kí ló tún wá kù? Ojú ta fi ń wò wá, ojú náà ò ní rí lédè wá láṣẹ Èdùà. Etí ta sì fi ń gbọ́ wá ní ìgbàkúgbà, etí náà kò ní di o. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Tẹ́ bá fẹ́ máa polówó ọjà, tẹ́ fẹ́ máa kájé máa bu gbájé, tẹ́ fẹ́ máa ta wàràwàrà, àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ tèmi ò wá yí padà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ̀ṣẹ̀ tẹ̀ ń gbọ́ wá.
Gbọgbọrọ lọ́wọ́ yọjú orí lọ, gbọgbọrọ la máa yọjú àwọn ọ̀tá wa lọ. Èní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, àṣẹ́gun ọ̀tá ilé, àṣẹ́gun ọ̀tá òde. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o wípé ìròyìn eré ìdárayá ó ń bọ̀ ní abala tó kàn, ìyẹn láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí orí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí tó ní ṣe pẹ̀lú ohun iyì, ohun ìwúrí fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Lánàá ni wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àmì ẹ̀yẹ Ballon d'Or tí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Chiamaka Nnadozie tóun náà dẹ̀ láǹfààní láti wà láàrin àwọn aṣọ́lé tí ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ náà. Nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n gbé fún aṣọ́lé ọmọ orílẹ̀-èdè England nígbà tí Chiamaka ó wá parí sí ipò kẹrin. Bó ṣe parí sí ipò kẹrin yìí, ìdùnnú àti ayọ̀ ló jẹ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé aṣọ́lé yìí ó ṣe àṣeyọrí. Eléyìí ló wá mú kí àwọn èèyàn lọ́tùn lósì, kódà ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣẹ̀ darapọ̀ mọ́ Brighton, wọ́n ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i wípé Chiamaka Nnadozie ó mú ipò kẹrin, iṣẹ́ ló ṣe débẹ̀ o. Eléyìí ni wọ́n fi ń kí ikú oríire ní ojú òpó abẹ́yẹfò Twitter X. Kódà ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà Justin Madugu, òun náà ṣe bẹ́ẹ̀, ó parí sí ipò kẹrin ní àná òde yìí. Ẹ wo, wọ́n gbé fún tán o wípé ó ṣe eléyìí, ó ṣe dáadáa, pé kó túbọ̀ máa tẹ̀sí ọwọ́ wájú, bóyá lọ́jọ́ kan lọ́jọ́ kan òun náà á di ẹni tí ó mú ipò kíní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, ó di ọ̀dọ̀ Anthony Joshua. Kí ló ń ṣẹlẹ̀ nípa ti Anthony Joshua lásìkò yìí? Anthony Joshua ló ti sọ dímọ̀ wípé ẹni tí ń ṣe Wladimir Klitschko, òun ni ó sì jẹ́ ẹni tí ó ní ẹ̀ṣẹ́ alágbára jù tí òun ti kojú nínú ìwé ìtàn àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ má gbàgbé wípé Anthony Joshua ló di ìlú mọ̀ọ́ká nígbà tí ó gba àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje Olympic tó wáyé ní ìlú London, kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní ja àwọn ìjà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó ti kojú Andy Ruiz, ó ti kojú Oleksandr Usyk, ẹni tí ó nà kẹ́yìn òun ni Daniel Dubois, àti wípé gbogbo èèyàn ti ń fi ojú sọ́nà wípé ìjọ wo ni Anthony Joshua fẹ́ padà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Àwọn sì ti sọ dímọ̀ pé tó bá máa fi di oṣù kínní àbí oṣù keje ọdún tí ó ń bọ̀, ó ṣeéṣe ká máa rí Anthony Joshua lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ṣùgbọ́n òun fúnra lára rẹ̀ ni ó ti wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, tí n bá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣẹ́ líle tí mo ti gbà nínú ìrìn àjò yìí, ti Klitschko òun gangan ló ṣe kíni ló yà lára ọ̀tọ̀, torí wípé ẹ̀ṣẹ́ rẹ̀ ẹ̀ṣẹ́ ńlá ni ní ti abẹ̀ṣẹ́kù bí òjò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ti Anthony Joshua. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lórílẹ̀‐èdè Germany, níbi tí wọ́n ti ń sọ dímọ̀ pé ẹni tí ń ṣe Harry Kane, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Germany, ìyẹn Lothar Matthäus, ló ti sọ dímọ̀ fún ẹni tí ń ṣe Harry Kane wípé wò ó, gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe ní orílẹ̀-èdè England ó ti ṣe tán o, ibi ló máa ṣe kíni, ló máa fi ẹ̀yìn tì sí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún Harry Kane nínú ọ̀rọ̀ èyí tí ó sọ fún àwọn oníròyìn. Ó nítorí pé òun náà ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ ní orílẹ̀-èdè England nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ó dẹ̀ ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún wọn. Ní báyìí àwa lọ́pọ̀ súnkàn wo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Harry Kane òun ni wọ́n sọ̀rọ̀ rẹ̀ lásìkò yìí wípé gbogbo àṣeyọrí tó bá máa ṣe lásìkò yìí, orílẹ̀-èdè England ni yóò ti ṣe, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Rio Ferdinand. Rio Ferdinand ló ti ń sọ di mímọ̀ fún Benjamin Sesko wípé wò ó, tó bá fẹ́ ṣe àṣeyọrí, o gbọ́dọ̀ máa gbá bọ́ọ̀lù báyìí o, gẹ́gẹ́ bí Rio Ferdinand, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣe ti sọ di mímọ̀ fún Benjamin Sesko wípé o ò lè ṣe àṣeyọrí o tó bá ń gbá irúfẹ́ bọ́ọ̀lù báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí látìgbà tí wọ́n ti gbé wọlé kò tí ì tàbí elégbé dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Gẹ́gẹ́ bí gbogbo rẹ̀ ṣe wá ń lọ lásìkò yìí ló jẹ́ kí Rio Ferdinand máa sọ dímọ̀ pé ó yẹ kí agbábọ́ọ̀lù yìí ó yẹ kó ti máa mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣe bí àwọn kan tí wọ́n rà á wọlé fún òun náà lélẹ́yìí, ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ wípé agbábọ́ọ̀lù yìí kò tí ì láǹfààní láti mi àwọn kankan fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó sì ti gbá bí ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún tẹ̀lé ra wọn. Rio Ferdinand ló ti wá sọ dímọ̀ wípé wò ó, tó bá fẹ́ ṣe àṣeyọrí, ó gbọ́dọ̀ ṣe àtúnṣe sí ìlànà tó fi ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló dé ọ̀dọ̀ Lionel Messi. Lionel Messi ni ó ti ń fi ìdùnnú rẹ̀ hàn wípé inú òun dùn, ayọ̀ òun kún wípé Ousmane Dembele òun ni wọ́n gbé àmì ẹ̀yẹ Ballon d'Or fún ní àná òde yìí, nígbà tí Lamine Yamal ó ṣe bẹ́ẹ̀ ó mú ipò kejì. Nígbà tí Messi yóò sọ̀rọ̀, ó ní "I'm very happy", inú òun dùn wípé Ousmane Dembele òun ló mà ṣe bẹ́ẹ̀, òun ló gba àmì ẹ̀yẹ náà ní àná. Ẹ má gbàgbé pé Ousmane Dembele ni wọ́n mú nígbà tí Lamine Yamal òun náà parí sí ipò keje gẹ́gẹ́ bí àwọn tí ó yẹ fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Lionel Messi ló wá kọ síbẹ̀ wípé ó kú oríire o, inú òun dùn wípé ẹni tí ó yẹ ni wọ́n gbé fún ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ọ̀rọ̀ kàn gangan, ìyẹn Ousmane Dembele. Ousmane Dembele ni ó ti ń dùnnú lásìkò yìí látàrí bí ó ṣe gba àmì ẹ̀yẹ náà ní àná òde yìí. Ó dúpẹ́ púpọ̀ púpọ̀. Ó kọ́kọ́ mẹ́nuba àwọn ènìyàn bíi Ronaldinho, Iniesta àti Lionel Messi. Ó ní mo dúpẹ́ púpọ̀ púpọ̀ nínú ìrìn àjò mi yìí nípa àwọn ẹni wọ̀nyí, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi níbi tí àná òde yìí. Ẹ̀yin tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé Ronaldinho òun náà ló gbé àmì ẹ̀yẹ náà lé Ousmane Dembele lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe gba àmì ẹ̀yẹ Ballon d'Or náà. Orí gbogbo orí ẹ̀rọ ayélujára tí ẹ bá wá káàkiri, ẹ ti rí ibi tí Ousmane Dembele tó ti ń ṣe kíni, tó ti gbé àmì ẹ̀yẹ náà káàkiri ní àná òde yìí, tó sì ń dunnú. Àtẹ̀rí fọ́nrán kan èyí tí ó ti ń sunkún tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà ń bá sunkún, ṣùgbọ́n gbogbo ẹ̀ lánàá ayọ̀ ló padà já sí fún Ousmane Dembele nígbà tí wọn yóò gbé gbogbo kíní yẹn fún òun náà lẹ́ ń rí lójú amóhùnmáwòrán yín yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe gbà á ní àná. Ó tún wá mẹ́nuba àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé òun ò ní lè gbàgbé wọn: Borussia Dortmund, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn PSG. Ousmane Dembele ó dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé òun gba inú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, òun gbà wọ́n kọjá, pàápàá jùlọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, torí pé àlá òun ni láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ wá sí ìmúṣẹ. Ousmane Dembele òun ni ọmọ tí wọ́n sọ lásìkò.
Lásìkò yìí, Lamine Yamal òun náà mú ipò kejì lánàá, bó tilẹ̀ jẹ́ pé òun náà ló gba àmì ẹ̀yẹ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù, Young Best Footballer of the Year. Lamine Yamal ni wọ́n gbé fún kó tó di wípé wọ́n wá kéde ti ẹni tí ń ṣe Ousmane Dembele. Tí obìnrin, Anita Bonmati, òun náà ló gba ti àwọn obìnrin ní àná òde yìí. Ẹ wo, mélòó la fẹ́ kà ní oríṣiríṣi? Victor Gyökeres òun náà gba àmì ẹ̀yẹ ní àná gẹ́gẹ́ bẹ́ni tó mi àwọn ju àtúrí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ pé ìyá rẹ̀, Victor Perez òun ni ìyá rẹ̀, bàbá rẹ̀ ọmọ orílẹ̀-èdè Spain ni, òun náà gba àmì ẹ̀yẹ ní àná òde. Gbogbo ẹ̀ ó dùn gbogbo kan sí lánàá. Ìyẹn láwọn máa fi ṣe lọ wípé ohun ayọ̀, ohun mèremère kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ gbogbo wa, ire wa kò ní fò wá dá láṣẹ ọba mi aláwòrábí. Ó ní ọ̀ṣẹ̀un ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ojúlé mi o, èmi kì í ṣàìmọ̀ fúlókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.